رمضان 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 يا حبيب رمضان رمضان ليتك دوما.
بسم الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run. To start with, adúpẹ́ fọ́lọ́run bá. Àwọn ìmáàmù wa wọ́n ti sọ ọ̀rọ̀ púpọ̀ fún wa. Àwọn ìmáàmù tí mo ń sọ ó wá gẹ̀ẹ́nì ani tarif linashatihi fi akli dawa wal irshad wal ulum. Àwọn náà ni àfọ́ àti ọba sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àwọn Sheikh al-Imam Mashood Suleiman, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́ o. Wọ́n ń ṣe àlàyé pẹ̀lú àyàtu minal Qur'an. Ànábì ní ẹni tẹ́ bá rí tó bá ń fi Kùránì sọ̀rọ̀, ànábì ní sọ̀dàkọ, òótọ́ ni yóò máa sọ. Ẹni wọ́n fọ́n fi àyà gbéra wọn. Ó wá ń yà mí lẹ́nu pé a àṣẹ aṣoríire bá wa Muslim, ṣùgbọ́n àmọ́ Ọlọ́run adúpẹ́ fọlọ́run ọba o. Bẹ́ẹ̀ náà ni àwọn sísítà wa Ajia Muslima. It's unfortunate that she bears Muslima Olaitan and Olaitan refuses to speak Yoruba in the gathering of Yorubas. It's unfortunate. But later I gave her an excuse. I thought she is an unofficial assignment. And officially, that's how she has to deliver the official task given to her. Jazakumullahu khairan. I am very fortunate today that I learn more. I get myself de-educated and get myself re-educated through your presentations. Jazakumullahu khairan. Ọ̀rọ̀ tí èmi fẹ́ sọ, ọ̀rọ̀ yẹn ò jìnnà, ṣùgbọ́n nítorí pé wọ́n ní ìṣẹ́jú tí mo ní ò pọ̀, màá wá lọ pẹ̀lú ọ̀nà tí ó máa tètè yá. Gbàtà wọn Ajì afẹ́ sọ̀rọ̀, ọ sọ̀rọ̀ nípa VUCA. And in the business world, they talk about this VUCA. And recently, when we get to the engineering field, they told us that it's VUCA DD. And they said, to them, they divide into two. They said the D can come after that VUCA, or we divide the D into two. A D in front of VUCA, D VUCA D. Where they say first D is disruption and the second D is digital. Some school of thought say that D that they said destruction should not be destruction, but we should say it as diversity. But what I'm interested in is the second D, digital. Today they will tell us that we are in digital world. Ayé tẹ̀ ẹ́ sójú ẹ̀. Sọ àmìlá, sọ àmìlá. Iná tiri, there was a time one of my students asked me, he said, "What about somebody that is doing tap tap? That is digital." I said, "Tap tap, as in what?" He said, "Tap tap." I said, "Tap tap, what does that mean?" He said, "Tap tap." Wọ́n ní àfa àkọsọ pé kò sí nǹkan tó burú ń bẹ̀ mọ́ ní tọ́ èmi ò mọ̀. And a kì í mú èèyàn sí nǹkan tí ó bá ṣe kí ni. Man kana yaqulu la adri faqad ajaba. When I say I don't know, I'm safe of the whatever comes out of it. Ibi tí mo fẹ́ lò gangan bẹ̀ ni pé technology. Technology today encompasses a lot of things. But circumstance has limit our scope whenever technology is being mentioned. Technology is the bane of any development. Is the bane, is the backbone of any improvement and progress in the world. And what is the beauty thing about technology? Everything about technology, it comes from iron. And Allah told us in Surah Al-Hadid, Wa anzalnahu al-hadida fihi shifa'u afihi manafi'u linnas. Allah told us that iron has gotten a lot of benefits. Tọ́mọ èèyàn máa gẹ́ níbẹ̀ nínú iron. Iron gangan ni life wire technology. Unfortunately, today we were constrained or we are programmed to perceive technology from just one angle. And that is why when the topic was given to me, the effects and effects to many people will come from one angle. Wọ́n máa jẹ́ pé angle sẹ̀lìbí lọ́fẹ́ ká fi sọ nìyẹn, ṣùgbọ́n lè kó méjèèjì jáde ipe technology, it has its positive effect as well as what? The negative effect. So as a matter of fact, I will bring out some of those areas where we have the benefit of technology as well as what? The negative aspect. Ṣé and take note? Ìyẹn jẹ́ ẹni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé the rapid growth technology lẹ́ni, níbi tí ayé ti ń jẹ́ ayé táwọn èèyàn ń develop in technology, why are we still on the back seat and we pick a position? And what is that? We pick consumerism. That ibi tó ti ń ta nǹkan tó tí technology bá ṣe tó bá ti wọ́n jù, it is in the Muslim world. 2025 model of vehicle was bought in 2024 by the Arab business mongoose. 2026 model of any given vehicle will be bought by the Muslim millionaires, billionaires. Kí ló fà á? It was because we are repackaged, we are deorientated in such a way pé kíní yẹn ò ní yé wa, nǹkan tá a yẹ ká mójútó la máa ṣe kíni o. Ìyẹn ni àfáwà àgbà Jamaluddin Al-Afghani. Jamaluddin Al-Afghani, he came with one principle, and if this is the only thing you go home with today, you are good to go. Fabiya wa nema. And what is that? Ó sọ pé when you look at the Muslim world, ó di bí ìyà ṣe ń jẹ gbogbo aláyé, Muslim bá ṣe ń di ẹni àfìsẹ́yìn. Èèyàn kọ́kọ́ tíra kan, ó ní limadha ta'akhiruna al-muslimun, ó ní wa tuqaddimuna al-akharin. Ó ní why is it the Muslim are at the back seat? That's the title of the book o. Ó wá ní àwọn tí ò ń ṣe mùsùlùmí, àwọn ọlọ́run àwọn wájú. Ó ní limadha, kí ló dé tó ọ̀rọ̀ wá fi dà bẹ́ẹ̀? Kí ló dé Muslim láyé lẹ́ni àwa ládàbí ẹni tí àwọn èèyàn kan máa ń gbá sẹ́yìn, nígbà tó lọ́n fún àwa ní ẹ̀sìn kan tó ṣe pé kò sí ẹ̀sìn náà tó tọ́ka sí mímọ̀ bí Islam? Ikra lọ́lọ́run sọ fún Anabi sallallahu alayhi wa sallam, read. You can never be anything in this world without reading. Readers are leaders. Islam tó wá ní ká máa kà yẹn, tó ní ká probe into technology, àwa là kí n kà. So area yìí ó wà very important láti lọ wò. Mo wá sọ pé effect yẹn, mo wá pín sọ́nà mẹ́fà. A fẹ́ wo spiritual effect, a máa wo intellectual effect, a máa wo psychological effect, a máa wo socio-political effect, a máa wo physical effect, àwa wo economic effect. Mo rò kéèyàn máa bá wọn yà wí. And this is how we are going. Then I'm going to provide solution thereafter. Then my mindset, this topic is somehow biased. Àwọn òbí lọ́ní kí n bá sọ̀rọ̀ pé báwo ló ṣe fẹ́ rẹ ọmọ. Àwọn ọmọ ló dẹ̀ pọ̀ ń bì. Then I think I need to talk to the youth as well, because shababul yawm huwa jilu gadan. So they are going to be the hope of tomorrow as well. So I need to talk to them as well. So, and that way I'm going. This is the summary of what I want to say. Having said this, ẹ̀yin òbí wa, Ọlọ́run bá pè yín níjà. Ṣé mo kí inú àwẹ̀ láwa yìí? Allahu Akbar. Ṣé rí ìjà tó lọ ń pè àwọn òbí? Nítorí pé Ọlọ́run bá pàṣẹ ni. Ọlọ́run ya ayyuhal ladina amanu. Akẹ́wọ̀n ustaz wa. Ọlọ́run bá sọ pé ya ayyuhal ladina amanu qu anfusakum wa ahlikumun nara waquduha an-nasu wal hijara alayha malaikatu gilasun shidad la ya'suna Allaha ma amarahum Wa yaf'aluna ma yu'marun. Ọlọ́run bá sọ fún wa nínú àyàtì yìí, ayakumullah. Ọlọ́run ní mo pè yín tẹ́ jẹ́ olùgbàgbọ́ òdodo. Ọlọ́run ní qu anfusakum, and that was the similitude our Hajia brought. Tí iná bá ń jó ni, tó bá ń ṣe kíni, tó ń jó ọmọ ẹni, wọ́n ní tara ẹni la máa kọ́kọ́ ṣe kíni, la máa kọ́kọ́ yanjú. Good. Ọlọ́run ní ṣọ́ ẹ̀mí ara ẹ̀. No matter how, don't play with this greatest gift Allah gave to you, the life Allah gave to you. Don't play with this greatest gift Allah give to you. Nípa kọ́lọ̀ fún ẹlẹ́sìn, ẹ̀sìn yóò gbọ́dọ̀ bọ̀ ọ́. Wala tamutunna illa wa antum. Má kó láyé àfi kí Islam bẹ́ẹ̀ kú. Ẹ̀mí wa yà lẹ́mìí méjì o. Ẹ̀mí yìí, make sure pé tó bá fẹ́ kú láyé báyìí, o fẹ́ máa retí kí màlẹ́kà sọ pé salamu qawla min rabbi rahim. Ọjọ́ tó bá fẹ́ wà, ọjọ́ tó bá ti kú báyìí, kó welcome ẹni o. Anything other than that is a wasted life. Please, message tọ́lọ́ kọ́kọ́ sọ fún àwọn òbí ni pé òbí kọ̀ọ̀kan gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ara ẹ̀ pé I'm not going to be, no matter how. I'm not going to be, no matter how. Nàìjíríà bá tún burú ju bá ṣe wà yìí lọ, bá ṣe sọ fún wa tán nísìn, kò bá tún burú jù bẹ́ẹ̀ lọ, báyé ìṣẹ̀lẹ̀ nǹkan lé jù báyìí lọ, insha Allah, mo máa bá Islam déwájú Ọlọ́run. Ẹ mọ̀ nǹkan tó máa ń sọ fún àgbàtà àwọn kékeré ni, a ní inna qalbi yaqulu li walidhani yusadiku ana ma mata mu'mina laysa fi nari yuhraku. Inna qalbi. Àwọn ayé àtijọ́ òsín bí o, wọ́n tó lọ lé kí wọ́n ayé àtijọ́ òsín jòkó bàbá gan mi rí kí ó yà mí náà lẹ́nu. Inna qalbi yaqulu li walidhani yusadiku ana ma mata mu'mina laysa fi nari yuraku. A tún wá sọ fún wa ní Yorùbá ká má bàa gbàgbé. Dájúdájú ọkàn mi sọ wípé, mo ti jí wọn lẹ̀. Àwọn mi náà sì jẹ́rìí sí pẹ́ni bá kú ní mùmínì, kò sẹ́ni tó lè mú wọná. Allahu Akbar. Ó wá mú second part ẹ̀ wá. Ó ní inna qalbi yaqulu li walidhani yusadiku ana ma mata kafira. A sọ pé ẹni tó bá fi lè kú ní kèfèrí báyìí, iná ni ó wọ̀. Ọlọ́mọdé á kú ní kèfèrí o. Having said that, ìgbà tí yẹn ti wà establish, Ọlọ́run pè wá, Ọlọ́run ní má wọ̀ náà o. Ọlọ́run ní next thing, wa ahlikumun nara. Tó bá ti dúró ẹ tán báyìí, o gbọ́dọ̀ di Mr. Wèrèpè instantaneously, spontaneously. O gbọ́dọ̀ di kíni? Mr. Wèrèpè. Tó bá ti rí rẹ̀ gbà lọ́wọ́ ọdọ́ báyìí, o gbọ́dọ̀ gba ara lé ẹ̀. Ṣáwọn èèyàn ń follow? O gbọ́dọ̀ gba àwọn ará ilé ẹ látòrí ìyàwó ẹ àtàwọn ọmọ ẹ, gbogbo wọn gbọ́dọ̀ jọmọ náà. Unfortunately today, majority of us, we are contributors to the geometric increase in the people that are going to be inhabitants. Are you getting it? Allahu Akbar. That are going to be what? People that are going to be in hellfire. Àwọn òbí wa, àwọn ẹbí wa, mùsùlùmí náà ló ń contribute. Look around. Àwa la pọ̀jù. I have a book. Ó sọ pé Islamic Resurgence. And the book was written around 1978. I bought it in the 80s. When I used to read that book when we are very young, nínú ìwé yẹn sọ fún wa pé Muslim as at 1976-78 in Nigeria, we are close to 83% ní Nigeria yìí. Are we up to 50 now? Even if I say we are 50, even the recent statistic according to the last census I reveals that the Muslim in Nigeria is 55%. That was the statistic. Despite that, and we keep retrogressing, we keep behaving as if we care less. We give an attitude, nonchalancy. Pé kí ló kàn wá pẹ̀lú ẹ̀sìn Ọlọ́run, tábàṣà ti ń jẹun, tá a ti ń jẹun. At the end of the day, ọmọ àfáà, ọmọ àwọn wòlíì, ó máa kún èèyàn wẹ́lẹ́wẹ́lẹ́. La ilaha illallah.
Unfortunately, fortunately, unfortunately, ẹni tó kúnyàn Muslim, ẹni tó kún Muslim. Subhanallah. Okay, ìyẹn ṣì ń jọ wá lójú. Have you forgotten about the Soliu and others in Abeokuta? Where is the case? It has what? It has hit the what? The dead end. And that is it. Because they are just forerunner for people that really are doing the real deal. Are you following? So ibi tá a fẹ́ lò gbọ́ngàn bẹ̀ ni pé òbí, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ọmọ wa. Tí mo bá sọ eléyìí, kí ló wá ń jẹ́ technology? Technology ó entails gbogbo nǹkan tó ṣe pé ó fẹ́ ẹ̀rọ ọ̀gbàlódé, ó fẹ́ gbé wa lọ síbi pé kíní yìí irinṣẹ́ kan ni tó máa wúlò fún wa. Mo ń wago kò tí pé 15 lèmi ṣì nígbà iṣẹ́, nítorí mo ń wago fún iṣẹ́, mo ń program ẹ̀. Jazakumullahu khairan. Bíi television, technology ni. Phone tí mo mú dání, technology ni. Social media, technology ni. Twitter, ọmọ wa ni mo fẹ́ kọ́ máa sọ̀rọ̀, Instagram, TikTok, eh? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo wá ní Jamadi Al-Afghani sọ̀rọ̀ kan fún wa. Ó ní nǹkan tí Muslim world ní ìsìn ní at-taghyirul afkar. Taghyirul afkar, we need to change our thought system. Ṣé gbogbo kìíní ìta bá ti rí ṣe aṣoríire? Because tafkiruka ahyatuka, ìròrí ẹ nìṣẹ̀mí ẹ. Irú èèyàn tó bá jẹ́ ní irú ìròrí tó ní nìyẹn. Irú ìròrí tó bá ní ní irú èèyàn tó jẹ́. Tafkiruka, ọmọlẹ́kẹ́ wo, ẹ bá mi sọ tafkiruka. Mo ń fi táìmù fẹ́ máa jẹ́ kó mú nǹkan lọ lẹ́ni. Tafkiruka, wọ́n wá sọ lóbìnrin tafkiruki, tafkiruki ayatuki. Tọ́yì, tafkiruka ayatuka, ìyẹn ni pé bó bá ṣe ń ronú ní irú èèyàn tó jẹ́. Tó bá jẹ́ pé bí òun náà ṣe ń ronú ni pé you are thinking ní direction tí màmá wa sọ fún wa nísìnyí ipe you are that guy that is always abẹ́ òrí bọ́ yẹn ní 29 years. Ó sọ pé tí àwọn báàgì yẹn bá bẹ̀rẹ̀ sí jábọ́ báyìí, màmá ṣe hàn. Ó ti yẹ bẹ́ẹ̀, kò máa fọ́ ni, because he want to get it done so quickly. He want to get it done so quickly, so instantly. And this is the principle of instant gratification. Wípé gbogbo nǹkan kí tó ṣàjẹ́ kí mi tí a bá dẹ̀ sáré jẹ ẹ́, tó bá sáré jẹ bẹ́ẹ̀ ni báwọn afọ́líkéwú náà ṣe sọ nìyẹn. Wọ́n ní man dakhala al-ilma sari'atan zahaba anhu sari'a. Ó fẹ́ sáré dàáfà láàárọ̀, ọ̀lẹ́ wàá kó láàfà. Bó ṣe jẹ́ nìyẹn, kò dàrú. So nígbà tí mo ti sọ yẹn, àkọ́kọ́ ni pé spiritually, kí ni positive benefit social media? Mo máa ma sáré lórí ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé níbi táyé délé ni, there are some app on social media, but popular nítorí pé ayé tá ń lò VUCA ni, ayé burúkú ni, ayé tẹ́ ká àìdá ti bo dáadáa mọ́lẹ̀. Ṣé ti yẹ yín? Ayé yẹn ò jẹ́ ká mọ̀ káwọn app kan wà lórí social media tó ṣe pé ó lè jẹ́ kó há Quran. Àwọn app kan wà tó yẹ kó máa rán ẹ létí àyà Quran níṣẹ́ sí kọ̀ọ̀kan. Subhanallah. Àwọn app kan wà tó yẹ kó máa bẹ program gbogbo lectures, á dẹ̀ máa mú wá fún ẹ. Ìmí wà tó máa bẹ ẹ láì tí gbogbo lecture, tá dẹ̀ bẹ mú gbogbo nukto points. Ó wà nínú nǹkan ni. Àwọn kan wà visual alcot, ó máa gbé ẹ lọ síbẹ̀, ó máa lọ link ẹ mọ́ kí wọ́n ti ń ṣe program kan ní UK lọ́wọ́lọ́wọ́ báyìí. Lecture yìí ó dẹ̀ máa wúlò fún ẹ, á dẹ̀ fún ẹ ní notification. Irú eléyìí téèyàn bá ń gbà yẹn lọ láyé ẹ, kò sí ní agúnlẹ̀ dáadáa. Ìyẹn jẹ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn app kan wà, irú app kan wà, ó wà lórí phone tẹ́ pé wọ́n pè ní muzakira or something like that. Ó kàn máa ṣe àsìkárù fún ẹni every now and then. And do you know one beauty thing about azkar? Òun ni pé ọ̀gá gbogbo ọ̀gá tó lọ́hún láìkì jù ń gbèsè ayé wa ní azikiru. Ló fi jẹ́ pé kò sí gbogbo iṣẹ́ tá a ṣe tó dáa àfi lọ́dọ̀ Ọlọ́run. Kan tó dé Ọlọ́run lọ́rùn jù ní zikiru. Ṣé kí n sọ? Ṣé kí n mẹ́rin ẹ̀ wá? Ọlọ́run bá sọ pé iskirullaha Zikiran kathira. Skurullah zikiran kathira wasabihuhu. Yẹn ni pé bukuratan wa asila. Anytime tó bá fẹ́ rántí Ọlọ́run, o gbọ́dọ̀ mọ̀ pé kò ní bound. Gbogbo nǹkan lèèyàn lè ṣe láṣejù, síkírù èèyàn kì í ṣe láṣejù, ìrántí Ọlọ́run. Secondly, àkàrù ló fúyẹ́ jù nínú iṣẹ́ tí yẹn máa ń ṣe. Bá ṣe jòkó yìí, kókò jókòó bẹ́ẹ̀, kó dẹ̀ máa sọ pé subhanallah wa bihamdi, subhanallah wa bihamdi, subhanallah wa bihamdi. Bí mo ṣe ń ṣe lẹ́sọ̀, wọ́n dẹ̀ ń fẹnu sọ, ó dẹ̀ ń jẹ́ láàrin wa tọ́lọ́run, ó dẹ̀ ń di mahabubu Ọlọ́run. Nítorí pé kalimatani hafifatani ala lidhani thaqilatani fil mirzani habibatani. Allahu akbar. Àwọn ló ń fúyẹ́ jù, òní ìdàlú àlá. Ó lè jókòó kó máa ṣe astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Ó ní ìdàlú àlá. Ah, mi ò tí ì fèsì kíbla. Askar ló fi jẹ́ kéèyàn kọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ànábì. Ó ní ayu, ó ní ayu a'mali a'zama daraja. Èwo nu iṣẹ́ ló lẹ́sọ̀ jù lọ́dọ̀ Ọlọ́run? Níbi ìrun táǹkì, níbi àwẹ̀ táǹgbà, níbi ájì tá ń ṣe, níbi gbogbo iṣẹ́ eré tá ń ṣe. Ànábì sọ pé aktharuhum lillahi dhikra. Ìtò bá rántí Ọlọ́run jù ú nú ẹ̀, òun gangan lọ̀rọ̀. App wà bẹ́ẹ̀ o. Nínú ẹ̀ ni pé spiritually, ó máa assist ẹ láti mọ̀ connect ẹ lórí social media outlet pẹ̀lú àwọn Muslim míì tó tún ń ṣe dáadáa jù ẹ lọ. Wàá wá wà lórí pé ó máa bá àwọn èèyàn ṣe musabakọ̀. Kí ló ń ṣe bẹ́ẹ̀ ni pé wàá rí àwọn tó máa lé ẹ léré. I was watching a particular program on social media one day. A 75 years old man memorized the whole Quran, and I was challenged. I said to myself, I will not die until I memorize my own. But on a normal day, I will have been of that myopic thought, ipe ọmọ mi kú ti ń ra ọdún pẹ́. Forgetting the fact that àwọn ọmọ mi yẹn máa dúró lọ́tọ̀ ni, èmi náà máa dúró lọ́tọ̀ lálẹ́ kìyàmọ̀ ni. Ṣóyẹ ló máa fi jẹ́ pé àwọn app kan wà tó lè fi kọ́ kéwú. Kí n lọ sí ẹlẹ́ẹ̀kejì. Ṣé kí sáré sọ negative bẹ́ẹ̀? Negative tó máa ń fún wa tí fóònù, tẹlifíṣọ̀n, rédíò, gbogbo ẹ̀. Ẹ mọ̀ kọ́tà bàbá wa láyé àtijọ́ pé tẹlifíṣọ̀n ni wọ́n ní àpótí èṣù. Àṣẹ wọn tí ì ra àpótí èṣù. I have my àwọn last born lé wa, ọkùnrin ni wọn. No, last born dad mi obìnrin ni, ṣùgbọ́n àwọn tó before that one, second to nine, they are twins. I was tí bá lọ tí bá dé, we have televisions nínú parlours wa, ọ̀n kí n tàn ẹ náà sọ pé Ọlọ́run máa ń bá àwọn èèyàn ṣe o. Ẹgbọ́n Ọlọ́run ṣe ṣe ọkàn wọn ọmọ èèyàn kí n wo tẹlifíṣàn. Èèyàn kan wá já mi sí kẹ tẹlifíṣàn kẹ, ó bá ní kí n súnmọ́ tó bá ti dalẹ̀. Lóòótọ́ lóòótọ́, gàtọ́ Ọlọ́run tí ò fẹ́ rọ́ n bá ká ọmọ nu yàrá, fóònù lọ gbé dání. Gbogbo fíìmù yẹn ti wà lórí fóònù wọn. Kí ló ń wá tẹlifíṣàn? Kí ló ń tan tẹlifíṣàn káàkiri tí nípa máa mú náà káàkiri? Wọ́n ní series lórúkọ yẹn tó máa wà lórí tiwọn yẹn. Wọ́n ní soap opera yóò kàn máa lọ ni, kò ń parí, kò lópin. Ẹ́ mi nínú ayé wọn la tún já sí yìí. Ẹ̀wọ̀n ṣe èmi jẹ́ tún bá wọn dúpẹ́ fọlọ́run pé ah, Ọlọ́run máa ṣe dáadáa fún bàbá wa yìí kẹ́ ẹ gbígbàdúrà máa dé. Wọ́n dẹ̀ bí àwọn ọmọ níbi tí ìlú bàjẹ́ dé, ọkọ̀ wọn tí wọn ò jẹ́ rọ̀ sí. Àṣẹrọ̀ ni wọ́n gbé mi ní gógó. Ẹ̀mí yẹn máa kúrò lọ́dọ̀ Ọlọ́run débi pé tí ẹ̀ bá ṣe ń wo nǹkan, nítorí pé nǹkan tó bá ti ń wò, tó bá ti jẹ́ nǹkan tí ò túmọ̀ Ọlọ́run lọ́rùn, ẹ̀mí ẹ̀ máa máa jìnnà sọ́lọ́run. Wallah, how many at times ló jẹ́ kí fóònù lèèyàn kan ń wò tó fi pèrún létí ẹ̀ tí ó dẹ̀ lè dìde? How many at times ló jẹ́ kí di tẹlifíṣàn lọ wà ẹ̀yẹ́ mọ̀ yẹn máa lọ́wọ́ jáde. Wọn bàbá yẹn ọmọ àlọ́ jó sẹ́yìn ilẹ̀kùn pé ṣẹ̀bẹ́yìn náà lọ. Nítorí pé bó bá ṣe rí lọ́mọ ẹ ṣe máa rí. Alwaladu síru àbí ọmọ ní máa ń túnú àṣírí òbí ẹ̀. Tó o bá da, ọmọ ló máa kó bẹ́ẹ̀ ń ta kó o dà. Ọlọ́run jọ ṣe dáadáa pẹ̀lú wa. Nínú spiritual disadvantage tó jẹ́ pé effect ó ní pé ó máa expose yàn sí nǹkan tí ò yẹ kó mọ̀. Ọmọ sọ́ọ̀lì Abẹ́òkúta yẹn tó jẹ́ chairman àwọn tó àwọn gẹ́rígẹ́rí ọjọ́ òní náà, chairman wọn, ó sọ pé orí social media lòun ti rí oògùn yẹn, ibẹ̀ ló ti wá mú sọ́kàn lágbájá yìí ló ń dẹ́ máa lò. Subhanallah. Ramani ijó ní iná ńkọ́, ó Ní orí ó ní ọwọ́ péré lòun ní ìdínú gbogbo ẹ̀. Wàlàó káànà ń pé ọ̀rọ̀ yẹn ó kún fún àìmọye ojú ìrújú. Ọlọ́run kó tún gbogbo wa ṣe. Ìyẹn ń fi wọ̀n wá pé tí èèyàn bá dúró mọ́ pé ó fẹ́ máa wo tẹlifíṣàn, wo rédíò, á máa gbọ́gbọ́ púpọ̀ púpọ̀. Wọ́n pe ọkùnrin kan lórí social media, lórí Facebook, wọ́n pè ní Kiriji TV. Subhanallah, subhanallah. Ó lè káyà Kùránì báyìí. Ọmọ wa tó jẹ́ wà fọ́lé àwọn what vulnerable sí anything tẹ́ ẹ̀kọ́ bá sọ. Ó lè ní lọ́lọ́ǹpà. Ó ní nanzalnahu, alẹ́ àná ni mo gbọ́ yẹn. Ó ní nanzalnahu fi lailatul qadr, irọ́ ni. Irú ẹ̀ ló bí irú àwọn ọ̀rọ̀ tí àwọn ta lọ́lọ́run and the likes tó ń sọ. Do you know ẹni tó mú ní last week yìí ní Ìsẹ́yìn tọ́lọ̀ tìmọ́lé kó sun Quran? Ṣé mọ̀ pé orí social media ló ti rí tọ́lọ́lọ́run tó kọ́kọ́ sun? Kí house tó wá make a law nísìnyí pé tó bá sun Quran, máa sun ẹ, á máa sun ẹ mọ́lé ni, á tẹ̀ ẹ mọ́lé ni, á tẹ̀ ẹ mọ́lé ni. Wọ́n ṣe make a law ni. But nígbà tí ta lọ́lọ́run ṣe, it was not a law. Òun náà wá wò pé ah, kí ni ta lọ́lọ́run fi ṣorí tí òun náà ò ṣe kí ni tóun ò fi ṣorí, ó bá bọ́ sínú òfin. So orí social media, people are vulnerable to learn a lot of bad things tó máa corrupt soul wọn. Ṣẹ̀rí ẹ̀mí ànábì sọ pé ala inna fi jazadi mudgha idha salaha salaha aljazadu kullu wa idha fasadat fasada aljazadu kullu ala wa hiya alqalb. Ẹ̀mí wa la gbọ́dọ̀ mójútó. Tẹ́mi wa bá ti da, ẹ̀mí ẹ̀ wá ní nǹkan tí àwọn medias yìí àti irúfẹ́ àwọn social media outlet yìí ń target. Tẹ́mi yẹn bá ti bàjẹ́, ẹ̀ mọ̀ nǹkan tánàbì sọ ni. Ànábì ní sallallahu alayhi wa sallam, ànábì ní la takthiru aksara kalami bagayri dhikrillah fa inna abghada nasi indallahi alqalbi qasi. Ànábì ní ẹni tó lóun kórìíra jù lẹ́ni tẹ́kọ̀ọ́ ẹ̀ ti dúdú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yìí, ẹ̀ṣẹ̀ tẹ́lómi ti fojú dá látara social media, àwọn bàbá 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 ẹ̀ mẹ́rin sẹ́yìn ò dá. Kákọ̀ ń bẹ́yẹn ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀ tó fojú dá, bàbá bàbá ẹ̀, bàbá bàbá ẹ̀ kẹta, bàbá bàbá ẹ̀ kẹrin, bàbá bàbá ẹ̀ karùn-ún, ẹ̀ṣẹ̀ kọ́ kó gbogbo ẹ̀ papọ̀ kò tí ì tóun tó ti dá, òun ò dẹ̀ tí ì pọ́ ọmọ 30 ọdún. Ló fi jẹ́ pé ọmọ máa sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ Ọlọ́run ò ní wọlé tí, nítorí pé ẹ̀mí yẹn ti jìnnà gan, ó ti jìnnà gan sọ́lọ́run, ó ti rírí kúri, ó ti wọ̀wọ̀kúwọ̀, ó ti gbọ́gbọ́kúgbọ́. Ẹ wọ̀ wọ́n ọmọ wa yìí, wọ́n lè máa borí báyìí, ṣùgbọ́n orin tó wà lórí wọn pọ̀ ju orin. Ẹ ti mọ̀ nǹkan tí mo sọ, bàbá mo bàbá gan mi rí orin tó wà lórí wọn. La ilaha illallah. Ẹni pé àwọn tí ẹ rí bí ẹ̀ṣẹ̀ orin nínú gbogbo ọ̀rọ̀ ó ní nǹkan bujúrú jù bẹ́ẹ̀ lọ. Àbú ẹ̀tẹ̀ ẹ̀tẹ̀ jẹ́jẹ́ o, tábà ṣì nǹkan táwọn míì tún ṣe, wòlíì gan làwa lọ́dọ̀ àwọn yẹn. Ẹ ó ṣe. La hawla wala quwwata illa billah. Ọlọ́run tún gbogbo wa ṣe o. Ló fi jẹ́ pé Kùránì mi, ọmọ mi á Kùránì. Do you know, ọmọ mi á Kùránì, ṣùgbọ́n Kùránì ò ṣiṣẹ́ lára ẹ̀ níbi ìwòkuwò. Ànábì jẹ́ sọ pé khairukum man ta'allama al-Qur'ana fa'allamahu ta'allama min ghayrihi wa 'allama ghayrahu. Ẹni tó gba Kùránì lọ́dọ̀ àwọn àfà, òun kọ́ lọ́dọ̀ ẹnìkan, òun náà wàá lọ fi kọ́ ẹlòmíì. Àwọn ọmọ wo wà please, they are not their problem níbi kọ́kọ́ sọ pé Kùránì yẹn ó rí bá kan lọ́dọ̀ tiwọn. Ó kò ní bí bàbá òun ló ní kó òun lọ́wọ́ Kùránì fún òun ló mọ̀ jàre, òun dẹ̀ ti bá òun ti satisfy. There was a particular scenario that happened in University of Ibadan. And what happened was, a father wanted his child to be a medical doctor. And the boy was very, very okay in terms of intellectuality. Ọmọ náà sound. Ọmọ yìí wá sọ bàbá ẹ̀ pé ẹ̀kọ́ tó ń ṣe kọ́ ni bàbá nìkan tó ń fa ẹ̀kọ́ ṣe ni. Nítorí pé kí ló fà á? Ọ̀pọ̀lọpọ̀ okùn òbí máa ń fail. Kí ló fà á? Ọjọ́ tó bí ọmọ yìí, nígbà tó ń sọ orúkọ ẹ̀ lọ́ti pé ní Dókítà Adéyẹmí, bàbá ẹ̀ bá ti wò kó gbọ́dọ̀ di dókítà. Wọn àti màmá ẹ̀ bá ti ń plan pé dókítà ló gbọ́dọ̀ di, nítorí pé wọ́n ti kọ́kọ́ pè ní dókítà kékeré. H àdá ṣó jọra wọn? Ọmọ ìbá lọ ka medicine for 6, 7 years. Gbà tó parí, ọjọ́ tó ń ṣe graduation tó ti gba fọ́ọ̀mù mi ní final year yẹn, final year yẹn, ok, ó ti gba fọ́ọ̀mù mi ní final year yẹn, ó ti gbà. Time tó fi ń lọ sí Housemanship yẹn ṣàmàkẹ́ nínú táìmù yẹn lọ́sẹ̀ máa ṣe convocation, ó ti wọlé again sí UI again. Òbí ò mọ̀ bọ́ ṣe di ọjọ́ convocation, wọ́n ṣàporúkọ nǹkan kan, ó gba certificate, ṣe gbogbo ẹ̀. Bó ṣe wá bá wọn daddy àti mummy, ó ní, "Dad," ó ní, "this is your certificate." When I'm going back to the class, when you are having test today, abẹ́ ẹ̀ sọ pé, "What?" Ó náà ti wà ní 100 level engineering. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa náà bá ṣe rí Kùránì nìyẹn pé bàbá òun ló fẹ́ kọ́ pọ̀ ọmọ kóun náà jẹ́ bàbá hafiz. Ọmọ tó lọlé kéwò mọ reason tó fi kéwú ló fi jẹ́ pé Sayyidina Umar sọ pé ta'adabu thumma ta'allamu. Ẹ̀kọ́ ló máa kọ́kọ́ ń kọ́ àwọn èèyàn. Máa ń sọ kíndì kan pé gbogbo àwọn bàbá tó lọlé kéwú tó ké kéwú tó kọ̀ọ̀kan ní ta'alimu muta'allim. Ṣẹ́ni tí bàbá kan bá lọlé kéwú tó ka ta'alimu láti bẹ̀rẹ̀ jẹ́ parí, ayé ẹ̀ máa dájú tàwọn ọmọ wa tó ka gbogbo ìsánàwé lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa yìí, orin inú tàlímù nìkan lọ́kọ́ fún wọn lè kéwú láyè sí yìí. Gbogbo ẹ̀kọ́ béèyàn ṣe ń báyàn ṣe ò sí mọ̀. Ẹ̀kọ́ béèyàn ṣe ń bọ́kùnrin ṣe, bó ṣe ń bọ́bìnrin ṣe, bó ṣe ń bọ́lọ́wọ́ ṣe, bó ṣe ń bọ́mọ kéwú ṣe, bó ṣe ń bá tìrà ẹ̀ ṣe, tàlímù sọ. Ọlọ́run bá kẹwàá bàbá wa Burhanuddin Az-Zarnuji, Ọlọ́run kó bá wa sọ àfáà náà lẹ́sàn dáadáa. Wàláhì, ó sọ nǹkan púpọ̀ fún wa débi pé èèyàn á mọ̀ pé ayé yóò jẹ́ nǹkan kan, ayé ṣe máa jẹ́ nǹkan lọ́dọ̀ mùsùlùmí. Unfortunately, ilé kéwú ló dàrú, kò ní kó lọ́ọ́ mú ilé kéwú dàrú mọ́ wọn lílé kéwú lọ́wọ́, àwọn àbáyé jẹ́. Ayé mùsùlùmí ló kọ́kọ́ fẹ́ wó láyé fi ń wó lọ. Ọlọ́run kó tún gbogbo wa ṣe. Ẹ jẹ́ kí n sáré lọ sí intellectual effect. Kí ni positive effect? Kí máa rush ẹ̀ lẹ́ni, ẹ lè mọ anything tẹ́ bá ṣàtì ní phone. Do you know in America and Western world, generally Western world, but I'm taking a case of America as my own case study. L'America lẹ́ni, people prefer to meet an AI doctor than to meet a physical doctor. A AI doctor, because wọ́n rí i pé àwọn máa free láti sọ gbogbo nǹkan tó ń ṣe àwọn fún. Ojú àmà tì wọ́n fún doctor. Do you know? Ẹ jẹ́ kí n fún yín example tẹ́ máa fẹ́ fi hàn. Tẹ́ bá fẹ́ lọ bá doctor, nǹkan kan ṣe yín sí, ẹ kàn tẹ́ sójú ChatGPT pé ẹni tí nǹkan báyìí bá ṣe, tí nǹkan báyìí bá ṣe, nǹkan tí GT bá sọ fún yín, 90% ẹ̀ mo sure ni doctor máa sọ fún yín lọ́sibítù. 90%. I've done it several times. Fóònù mi lock lọ́jọ́ kan, mo kàn sọ pé GTP gbọ́ọ̀gbẹ́ kínní náà jáde ló bá sọ answer mi tí ì ṣe number 3 answer dídá mo ní tọ́ GTP bí mi bá tún ṣe lọ kó fọ́n kínní lójú oore ni ẹ ò ṣe àwọn kọ́kọ́ fi ń paná ẹ lè gbálẹ̀ ní àtọ̀tún la. Knowledge ni lórí bíbà yìí náà, ó máa help critical thinking. Tó bá wà ní bí ó wà linking, àwọn ọmọ wa ni mò ń sọ yẹn fún, máa ti yé wọn. Wàá rí báwọn èèyàn ṣe ń kọ article, ó máa develop wọn náà. Wàá rí bẹ́ẹ̀ lómi ṣe ń ronú. Mi ìṣẹ́ tó lọ kọ article pẹ̀lú chat GTP o, ṣàpàkẹ́yẹ náà can easily be detected. So ẹni tó bá jẹ́ pé wàá wo báwọn èèyàn ṣe ń wọnú, bó ṣe ń develop nǹkan. I was on a particular Muslim Islamic platform kan, Islamic platform yẹn cross across West Africa. Ìbọn ìkọ́ wa wá lọ́jọ́ kan, ó ní òun fẹ́ kọ́ wa ní nǹkan, ó fẹ́ kọ́ wa ní digital marketing or something like that stuff. Ọmọ náà ò lè ju ọmọ 22 years lọ. Mo wá ní, ah, inna lillah, àwọn ọmọ kéékèèké dẹ̀ pọ̀ of this age táwọn dẹ̀ ń waste ayé wọn, tó dẹ̀ ń tẹ̀lé wọn. Àwọn kí ló máa ń korúkọ ẹ̀, content creator. Ẹ fún lẹ́sàn-án fún wọn. Ẹ́ ah, irọ́ bàbá wa, ẹ̀yin tí ẹ ṣì ní sùúrù, àwọn ní kọ́kọ́ sọ̀rọ̀. Níbo content creators? Ẹ́ public, ah, mi ò rí pé ẹ bá sọ ìtò le jù fún mi, ẹ fún mi tó le jù. Ẹ Bella, Bella àbí Pella ení. Ẹ ti jẹ́ kó ọmọ ẹ máa tijú, wọ́n fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ gbàtẹ́ tí gbáwájú. Ẹ Jarvis. Ẹ do you know, anytime you are with those ones and you are wasting your time on that time, you are decreasing your ability to develop your potential to be a great person. You're wasting your time. Time is life. Ṣé gbogbo wíwá ṣe rẹ̀ nìyẹn kẹ́ bẹ́ẹ̀là bẹ́ẹ̀là bẹ́ẹ̀là, owó jẹ́ ń pọ̀ sí. Who is that, a fool? How can you be such a fool? How can you be a fool that you are investing in another person, you are reimbursing the purse of somebody that will not appreciate you? That's a fool.
Owó tó bá ná, tó bá pàdé mọ́là tó sọ pé sọmọ́ ẹ̀ka fún ẹ, if kò fi ra nǹkan fájá, ajá máa mọ̀ ẹ́ lọ́la. Pella doesn't know you, knows you not, and he dare, he think never to know you, but he's interested in that your foolishness and your stupidity. So why? So nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé intellectually you will be a critical thinker. Tó bá máa ń lọ sọ́wọ́n platform kan lórí social media, wàá mọ bẹ́ẹ̀ ṣe ń ronú. I think the last time I came here, mo fún àwọn ọmọ wa ní critical thinking cases tí tó bá máa ronú ni. At a camp, mo táyé àwọn north, mo á ní kọ́ ọmọ wa lo critical thinking kan fi yọ ọmọ kan kò lè ṣeé ṣe, tó bá ti wò lẹ́yìn kò ṣeé ṣe. But after so many trials, we keep thinking. I say keep thinking, because every situation in this world has gotten a solution. Òun bàbá sọ lẹ́ẹ̀kan ẹ̀ ṣé nínú mi dẹ̀ ń dùn bá ṣe máa yà Kùránì wá tọ́lẹ̀ fi ń gbé e mélèé wá, wọ́n tún fi gbé e gbé ayà yìí rè, nítorí pé ṣe mọ̀ academics ni bàbá yẹ kọ́ wà, wọ́n mú kinní náà bíi tàwọn academics. Ọlọ́run wá ṣe dáadáa fún yín, àlékún mímọ́ Ọlọ́run bá ṣe fún yín. Naam, ẹ jẹ́ kí n sáré lọ sí negative. Ṣe rí opposite nǹkan tí mo sọ ní positive ní negative, ó máa ń fún yàn ní shallow reasoning. Ọmọ tó bá jẹ́ kó rí social media lọ́wọ́ kò ní lè ronú. If tẹ bá ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, kò kí lè ronú bí Kẹ́mi ẹ̀ títí wà lórí kíní ẹ̀, kò ń lè ronú. Sometimes I always throw questions to my students, my children. I always want them to talk. When you want to know how addicted your children are or they are with respect to what we are saying, wọ́n máa bi one question, jẹ́ kó máa sọ̀rọ̀, wọ́n máa find them wọ́n máa wà uncomfortable. They prefer leaving you. Kò yé òun, ó fẹ́ kó sáré sọ answer fẹ́ pé kò yé òun. Keep on thinking, kò ní fẹ́ gbọ́. Oh, bàbá yìí kò fòun lẹ́jọ́ ní wàhálà òun lélẹ̀. Rò ó dáadáa, kò yé òun, kò yé òun náà ni, ẹ̀sà kò yé òun náà ni. Nǹkan tó ń ṣe ni pé ọkàn ẹ̀ wà ń bomi. You are just seeing it in your front is somewhere else. Ọlọ́run kò ṣàánú wa. Nínú ẹ̀ ni pé mo ti sọ lẹ́ẹ̀kan náà, disinformation. Do you know that àwọn site kan wà? Allahu Akbar. Jẹ́ pé wọ́n máa brainwash ẹ no matter who you are. I know a brother while we are in MSS in those days. A very very promising brother. Very promising brother. One of those days, nígbà táwọn ò tí ì mọ̀ kéwúkà MSS, Ọlọ́run kó bá a san Sheikh Abdulhakeem Abayomi lẹ́sàn dáadáa. Ọ̀jàjà wa. So kò jẹ́ pé ìwé nìkan la kọ́ ń kà. Ó ṣàjà wa gan. This time, táwa ṣe ń lọ kéwù yẹn, this brother is fluent than every one of us. Do you know today he doesn't pray again? Ó wọ site kan ní site àwọn ṣíà ló wọ̀. Ọjọ́ kan ló kàn ń bá mi ṣe mọ̀nà kọ́ṣà. Èmi ní kọ́kọ́ notice. Tábà fẹ́ kírun bá a máa tó àlọ́ àlá ṣe títí tí àbí wọn kà bó ṣe ó dá máa dín ní títí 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 tí ó wá ní, ó ní nǹkan tó ń pè ní irun. Ó ní ó máa yà wá fún anal Quran. Ó ní nǹkan tó ń pè ní irun, òun náà nàníyàn. Ó wá ní irun méjì péré náà lọ́lọ́run sọ. Ó ní irun tọ́lọ́run gan fẹ́ ká máa kí, ó ní sọ̀látùl wùsítọ́ ni. Ó ní kí ló ń ké bẹ́ẹ̀? Bá ní sọ̀látùl wùsítọ́. Ó describe ẹ̀ mọ́ ní ah, Ọgbẹ́ni odi ń di kèfèrí lọ. Èmi tẹ̀ tún pọ́n ọ̀rọ̀ yẹn lé fún. Ṣé àmọ́ mi ìsílọ́dọ̀ àwọn tẹ̀kífìrí sharp sharp náà yẹn àbí ṣé wọ́n máa jù ú straight ni. Má ní ó fẹ́ di kèfèrí ni títí di tí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí kò kú òun bẹ́ẹ̀. Misinformation. Ìgbà mi misconstrue ló máa lọ já sí. Á dà nǹkan rú mẹ́ lójú. Wọ́n máa rò pé ṣé mo right àbí mo wrong. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú wa. Bákan náà ó máa ń pa reading culture. Culture yẹn jẹ́ lọ́lọ́run fi gbé gíga tóbi fanabi sallallahu alayhi wa sallam. Ikra tí màmá wa yóò bá kà, ọ̀n ní lè débi tó dé, tó bá kà, ọ̀n ní lè ṣe research tó ṣe, tọ́wọ́ research bá ka tíra, tafsiri mẹ́ta ni mo gbọ́ lẹ́nu wọn lẹ́nu. Tó ń reference. Ó mi kọ́ kà ní. So reading culture, culture Islam ni. Tí ìpọ́n náà bá fi tìwá síwájú. Do you know what Dr. Yusuf Al-Qaradawi said? Ó sọ pé ó ní ummatuna, àwa ló ń bá wí ìjọ Islam. Ó ní ibi táwọn rí wa dé, táwọn wu ayé wa dé, ó ní ummatun la yaqra. Lẹ́ni Muslim ò kí ń kà nǹkan mọ́. Èèyàn kan wá fẹ́ sọ fún wa pé àkínkà. Ó ní ó dóhùn lójú tó bá lẹ̀ mọ́ ẹnu ọ̀nà mọ́ṣáláṣí báyìí pé ẹ̀yin mùsùlùmí tẹ́ bá wá kírun mọ́ṣáláṣí láago 7 alẹ́ lẹ́ni gbogbo yín la máa pa. Ó ní àyà yín lẹ́nu pé mọ́ṣáláṣí máa kún. Ó ní màmá gbàgbé ẹ̀kọ́jà òní kà. Ẹ gbọ́, wọn àfẹ́ lọ kí tàràwí. Wọ́n lè tilẹ̀ sẹ́nà náà pé tẹ́ bá fi lè wá láago 7 gbogbo yín la máa pa. Ó ní máa wà mẹ́. Ẹ wo bí information ṣe kéré tó, wọ́n náà níkà. Muslim ni ẹ.
And that is not whom we used to be. Ọlọ́run kó jọ kó ṣàánú wa. Ẹ kì í sáré lọ sí psychological. Níbi tó dá ń bẹ̀ ni pé ó máa ń fúnyàn ní mental stimulation. Kí la mi bẹ̀ mental stimulation ni pé àwọn game kan máa wà lórí social media tó wà halal. Mo like ni umu bá ṣe ń sọ̀rọ̀ fún ọ, wọ́n ní ó wà ethical. Tó wà ethical ni kó bá ẹ̀sìn wa mu, ó bá ọ̀nà ẹ̀sìn wa mu, ẹ̀sìn ò tako. Tó kí wàá máa wò kó ń jí brain yẹn ni. Àwọn game pé kọ́ ya kíní bẹ́ẹ̀ kọ́ ni kò kọjá bẹ́ẹ̀ kó máa ń wọnú ra wọn. Very intelligent games. These are good games. Tẹ́lẹ̀ yà fún àwọn ọmọ yìí kọ́ ṣe tó máa yà nǹkan sójú bọ́ta ní kọ́ máa link ra wọn. These are good games. Another one, òun ni pé ó máa jẹ́ kó understand what they call community support sense. Wá ní bó ṣe máa ń gbowó, bóyá wà lórí Islamic channel for instance, tó bá ń raise owó ní Ramadan báyìí, ẹ̀rọ náà máa bẹ̀ ẹ́. Má náà wọ́n fẹ́ ṣe project kan, tó bá raise owó ní àgàgà tó bá di last 10 days, ọmọ kékeré kọ́ kọ́ lè phone in kó ní, "I will give £500." Do you know what that means? Even to the Britons, even to the British, $500, £500 is a big money to them. Not to talk of us, to talk of us. Ah, gbogbo àná ṣe ah lásìkò yìí. Kákọ̀ sọ pé ó sọ ẹ jẹ́ ká extend the program yìí ju ọjọ́ mẹ́ ọ̀sán, ẹ jẹ́ ká extend program yìí, owó ti dé. Ọwọ́ kan ni Ọlọ́run kò kó sun ọ́ lẹ́sàn dáadáa. Kí ni negative ẹ̀? Ó máa ń bí addiction. Tọ́mọ bá ti wà addicted, inshallah mo ti máa round up báyìí. Tọ́mọ bá ti wà addicted sí phone àbí television àbí all these things, kí lẹ máa rí? Ẹ máa rí pé ní gbogbo ìgbésí ayé ẹ̀ kò lè ṣe nǹkan kan mọ́, kò lè ronú, kò lè mọ̀wé. Addiction ni. Every now and then kó ṣáà wà pẹ̀lú fóònù. At times when you see our children tó bá hold the phone by, you see how passionate they are. Wọ́n máa move closer to their eye. Wọ́n ń ṣe Kùránì bẹ́ẹ̀. Àwọn ọmọ wa kan nígbà tí ìmọ̀ni ṣì wà lára wọn, mo ti sọ fún wọn láàárọ̀ yìí. Tí Ramadan bá dé báyìí, ẹ mọ̀ kéṣù ti lọ. Wọ́n máa parí Kùránì kan lọ́jọ́ kan. Mo á bi wọn láàárọ̀ pé ǹjẹ́ àti rẹ́ni tó ti fẹ́ parí Kùránì kan? Wọ́n á sọ pé àwọn ti túbá kò mẹ́. Mo tẹ̀ mọ́ kọ́rọ̀ méjì lọ sọ fún mi. Ọ̀rọ̀ àkọ́kọ́ tó sọ fún mi tó mí pa wọn ti túbá ń bẹ̀ ni pé àwọn ti nọ́mà àwọn ń kà á bí tẹ̀rẹ̀tì. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì gangan ni pé spirit wọn ò dàbí tàtàyìnwá mọ́. Ṣọ́nà mi clear this? Ọlọ́run kó jọ kó ṣàánú wa. Because of the time, let me now go to the solution. Abi? Before solution, let me talk to our youth. Ẹ̀yin ọmọ wa, Ọlọ́run bá sọ fún wa ní Al-Qur'an. Ọlọ́run ní wa qada rabbuka. Ẹ bá mi kà á. Ọmọ tí ń bínú. Ẹ tí mọ̀ nǹkan tí mo fẹ́ sọ tí ń bínú. Wa qada rabbuka wa bil walidayni imma indaka ihdahuma aw kilahuma wala taqul lahuma wala tanharhuma wa qul lahuma wafid janahaka min rahma wa qul rabbi. Ọlọ́ni wọ rabbuka, ọlọ́ni mo pa àṣẹ ní èmi nìkan ní kẹ́ máa sìn. Ẹni tó bá fẹ́ ṣoríire láyé ò gbọ́dọ̀ sìn nǹkan mi àfọlọ́. Wa bil walidayni ihsana, the same àṣẹ òbí wa gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn. Àwọn ní kí ni birrul walidayn? Àwọn àfáà sọ fún wa pé ìtumọ̀ bíìrù nínú àyà yẹn, wọ́n ní ismu jami'un lil khair. Gbogbo nǹkan tó ń jẹ́ dáadáa lọ́nà fẹ́ kọ́ ṣe fún àwọn òbí ẹ̀. Sórí ṣe oore yẹn, ká ṣe birrul walidayn. Àwọn àfọ onítẹ́rìbíyà tó wá kọ́ wa lẹ́kọ̀ọ̀kan, wọ́n máa ń pè ní àdáàbù birrul walidayn, ẹ̀kọ́ bá ṣe ń ṣe dáadáa sóbí wa. Ìyẹn ló fi jẹ́ pé o ò ní fóbi ẹ̀ ń kọ́kọ́ tó wà máa lejú pé after all, ẹ gbà o, ẹ sì pè mí lánàá o, láyé o ní lè ṣe. Ọjọ́ tó bá fẹ́ ṣe nǹkan fóbi ẹ, wàá tún máa fi ọ̀yàyà ṣe. Kò yé wa dáadáa. Wọ́n ní obìnrin kan ó fẹ́ ọkọ kan. Ọkọ tó wá fẹ́ yìí, ọkọ yìí kò sí nǹkan tíyàwó ẹ lè ṣe. Tíyàwó ẹ bá ṣẹbẹ̀ tó bá gbé fún un, á ní ahsanu ta'ami, ahsanu ta'ami, á ọbẹ̀ yìí máa dáa o. Ó ní wa dhaka li ummi ahsana minki, ṣùgbọ́n tí mọ́mí mi dùn ju tẹ́ lọ. Wọ́n gbé ìrẹsì fún, á ní ìrẹsì yìí máa dáa, ó máa rí ṣe o, ṣùgbọ́n tí mọ́mí mi dùn ju tiẹ̀ lọ. Obìnrin tó bá sọ bẹ́ẹ̀, obìnrin àbá kú sẹ́rìn, ẹ̀ẹ́rì ẹ̀rín ìfẹ́ lọ́dọ̀ obìnrin, kò bínú.
Ṣùgbọ́n tó bá fẹ́ kó wájú ẹ̀, àwa ṣàdúrà, á sọ̀rọ̀ kan, ọkùnrin yóò mọ nǹkan tó ń sọ. Ọwọ́ wà bẹ́ẹ̀ lẹ́yìn 29 years tó ti fẹ́ obìnrin, màmá ọkùnrin wá kú. Ìgbà tí màmá yẹn wá kú, ọjọ́ tí màmá yẹn wá kú, ọkùnrin ìbànújẹ́ púpọ̀. Ìgbà tó bànújẹ́ gan, ó wá dalẹ̀, ó wá pe ìyàwó ẹ̀. Ó ní láti jọjọ́ ni mo máa ń sọ fún ẹ pé màmá mi ló mọ bẹ́ẹ̀ sè ju ẹ lọ, òun ló mọ bẹ́ẹ̀dì tẹ́jú ẹ lọ, òun ló mọ ilẹ̀ gbájú ẹ lọ, òun ló mọ omi fúnyàn ju ẹ lọ, ṣùgbọ́n lẹ́ni ìwọ ló mọ̀ ọ́ ṣe jù lọ. Obìnrin bá kú sáyẹn, obìnrin ní wáyé tẹ̀mí sọ bẹ́ẹ̀. Ó ní nítorí pé màmá mi wà láyé ńgbà yẹn, mi ǹdẹ̀ fẹ́ kí n fi ìfẹ́ tí Ọlọ́run ní kí n ní fún màmá mi kí n wá fìfẹ́ tiẹ̀ bò ó lójú. Àní tó bá fẹ́ yàwó sẹ̀, kó o fẹ́ ọmọ president, o gbọ́dọ̀ respect màmá ẹ̀. Ó ní obìnrin wa náà ẹ wá ṣe mistake ńgbà yẹn, màmá yẹn náà ló ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣe ibùkọ́ ti kú. Ah, Allahu akbar. Màmá yẹn náà ló dájọ́ òun lọ. Ma obìnrin ní kí ló dé tẹ̀sán, ó ní 25 years ló fi endure mi, mo á free ẹ lẹ́nìí. Màmá yẹn, ọkùnrin obìnrin ní rárá, màmá yẹn ló sì mọ gbogbo ẹ ṣe jùlọ, torí pé ìjọ tí màmá yẹn ti ń ṣe bẹ̀ fún ẹ, ọjọ́ wo lèmi dé? Èmi lọ 25 years, ọjọ́ wo ló ti ń tẹ̀kì wọ́ bọ̀? Inú ọkùnrin tó wá dùn pé mo máa rí ìyàwó fẹ́, Allahu Akbar, mo máa ṣoríire. Ó wá ní but mo máa ń notice pé tí n bá sọ̀rọ̀ yẹn fún ẹ, inú òun bàjẹ́, wàá tún wá kọ̀ rẹ́rìn. Kí ló máa ń rò àti pé kí ló máa ń sọ? Obìnrin yẹn ní nǹkan tóun máa ń rò nígbà tó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn fóun ni pé ẹ̀yìn á pọ̀ òun sínú. Ó ní nǹkan tóun máa ń rò ni pé ah, òun mo máa ṣoríire, Ọlọ́run wo ló ṣe ọkọ yìí lẹ́ni tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ òbí ẹ̀ báyìí tó dẹ̀ ń ṣoríire lára wọn, nínú wọn máa bá ẹ dùn. Ìdùnnú tó máa ń rí lójú òun gbà yẹn ni pé ah ah, èèyàn kan ló nífẹ̀ẹ́ òbí ẹ̀ báyìí, inú wọn máa dádùn pé ah, mo máa ṣoríire, ọkọ olóríire tó máa ra àlùbáríkà fún àwọn ọmọ ẹ̀ látara òbí ẹ̀ lélẹ́yìí. Ọkọ ẹ̀ ní ẹ̀ẹ́n. Ó ní kí ló máa ń sọ? Ó ní nǹkan tó máa ń sọ kẹ́lẹ́kẹ́lẹ́ ni pé Ọlọ́run jọ, bó ṣe ṣe ọkùnrin tó láìkò bí ẹ, jẹ́ ọkọ ọmọ tèmi náà nífẹ̀ẹ́ mi báyìí. Ó ní nǹkan tó mo máa ń sọ yẹn. Ìwọ náà òbí ẹ, òun ní gbogbo ẹ̀ fún ẹ o. Nínú pé o fẹ́ ṣe dáadáa sóbí ẹ, òun náà ni pé ànáfàkọ̀, èèyàn máa ń ná owó ẹ̀ fún òbí ẹ̀, ó máa ná táìmù ẹ̀ fún òbí ẹ̀, ó máa ná ọgbọ́n ẹ̀ fún òbí ẹ̀, ó máa ná agbára ẹ̀ fún òbí ẹ̀ níjọ́ tó òbí ẹ̀ bá yọlẹ̀, ó máa ná ọmọlúwàbí ẹ̀ fún òbí ẹ̀. Allahu Akbar. Ẹlẹ́ẹ̀kejì, òun ni pé èèyàn máa ń ṣe tàwùkìrù hùmà, èèyàn máa ń bàbàrà òbí ẹ̀ ju bá ṣe mọ́ lọ. Má má bàbàrà òbí ẹ̀ bí kíbi tó bá ti rí wọn yẹn o. A ní Sayyidina Abu Huraira, ó ń lọ lọ́jọ́ kan ló bá rọ́kùnrin méjì tó ń lọ. Abu Huraira wá sọ, ẹ̀yin ọmọ ni wọ́n bá wí o. Ó wá rí wọn, ó ní ó wá bá ọmọ, ó bá yìí tó kéré. Ṣe mọ̀ kí táwọn ọmọ wa tó ti ga tó wa ní ìsìn abájọ ń lọ, àròkọ ẹ̀gbọ́n àtàbúrò ni wá ní. Ó wá ní, ó wá rí yìí tó kéré yẹn. Ó ní man anta, ta lè ń tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn? Ó ní huwa abi. Ó ní dájì mi ni. Ó ní dájì ẹ ni. Ó ní jẹ́ kí n sọ fún ẹ, fi sọ́kàn má gbàgbé o. Ó ní láyé ẹ látìsímọ́ bí ismi, ó gbọ́dọ̀ lárúkọ mọ́ bàbá ẹ lórí. Wọ́n wá lẹ́ MC, ó ní ká wá pé Alájì Agolu Ajé ẹ̀ta kébí orí ẹ̀ ò pé nìyẹn. Èèyàn kan ibi tó gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí dé, àní mo sọ pé ní tó bá ka tàlímù tàlímù, bàbá kan wọ́n ní kó ka kéwú, òun la jánásì nílọrin lọ́dún náà, bàbá ìmáàmù lọ́dún náà, òun wá jẹ́ orúkọ ẹ̀ ní Ibrahim. Bàtí bàbá yìí wá fẹ́ kó wá ka kéwú débi sẹ̀bí, níbi ìpa àyà tó parí sẹ̀bí, ó ní inna hadha lafi sufil hula. Súfì olórúkọ fàgbáwà Mùsá. Àpọ́nlé tó ti fi kọ́ kò lè pe orúkọ àfà, kò mọ̀ kí Kùránì ju àfà lọ. Èèyàn ń dárúkọ òbí ẹ, nǹkan tó bá fẹ́ fi dárúkọ òbí ẹ níbi tó bí ẹ wà wà tó gba ìsùnù ni. Káyọ̀ kún un là ṣé ọ ní orúkọ yín sà ọ̀nà ní sọ ọ ti fún ẹ ní ìsùnù ni. Ẹlẹ́ẹ̀kejì, Abu Hurairah sọ pé làtàmùsí àmàmàhù, bàbá ẹ̀ ò gbọ́dọ̀ máa lọ báyìí kí ẹjọ́ máa lọ kí wọ́n máa gbà wájú ẹ̀, èmi mọ́ mọ́ bẹ̀ dájẹ́ máa ká lọ. Subhanallah. If the worst come to the worst, nípa máa sọnù, ẹgbẹ́ wọn ló máa wà. Red card, inshallah. Ó wá ní wàlá tajlis qablahu. Èèwọ̀ ni o, ò gbọ́dọ̀ ìwọ àti bàbá ẹ̀ àti màmá ẹ̀ ò gbọ́dọ̀ jọ síbi kan kó wá ọ́n ní ọkẹ́ jókòó, even kó jẹ́ kí wọ́n lọ invite.
Ìwọ gbogbo ni guest speaker. Màmá ẹ wá tẹ̀lé lọ, bàbá ẹ wá tẹ̀lé lọ, ó gbọ́dọ̀ ṣáájú wọn jókòó. Ọlọ́run kójọ kójọ kọ́rọ̀ ẹ̀yẹ wa. Ibi tí mo wá fẹ́ parí sí, gbogbo nǹkan tí mo sọ látàárọ̀ yìí, àtòbí àtàwọn ọmọ, 3C péré lèèyàn fi ṣoríire láyé àti àkìyàmù. 3C yìí má gbàgbé. Ọmọ lọmọ àkọ́kọ́ ni sí alákọ̀ọ́kọ́, communion ẹ pẹ̀lú Ọlọ́run ó gba wájú o. Kò sí bí nǹkan ṣe lè dàrú, má gbàgbé Ọlọ́run. Ọlọ́run ló gbọ́dọ̀ tóbi jù ẹ lọ. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló kù. Gbogbo nǹkan Ọlọ́run ni kò máa ti sọ́dọ̀ ẹ̀. Rọ́ọ̀dì ìtúbi láàyè rọ̀bà, jẹ́ kí ni ẹ máa dùn sọ́lọ́run gbogbo ẹjọ́ tọ́lọ́run dá fún ẹ. Sí ẹlẹ́ẹ̀kejì, òun ni your competence. Má ṣeré láyé o. Táwọn èèyàn bá ń struggle, wọ́n náà struggle o. Ọ̀ ń kàwé, má sọ pé school na scam. Ká o, ọ̀ ń kéwù, wọ́n náà ké. Kò sí nǹkan tí generation ilé ní chance débi pé a lè ní ẹni tó ní PhD nínú sharia tó tún máa ní PhD nínú ìwé. Wàláhì, ó easy fún generation yìí. The most read president in Africa, ó ní Robert Mugabe. Do you know the number of PhD he has? He had before he died. Subhanallah. The number of masters Tony, and he was the president for many years. So ó ní chance gan. Nǹkan tó wá jẹ́ sí ẹlẹ́ẹ̀kẹta, òní character ẹ̀. Ṣé tá a bá fẹ́ fún ní grading sí alákọ̀ọ́kọ́ yẹn, 50% yẹn non-negotiable. Last last, 50% out of that 100. Ọlọ́run ò gbọdọ̀ fọlọ́run ṣeré. Sórí sí ẹlẹ́ẹ̀kẹta pè ní kíni? Competence, 20%. Gbogbo òwe tó fẹ́ gba a parallel ń wá ẹ̀kẹ́ 350 tó fẹ́ gbà ní JAMB yẹn, gbogbo ojú 20%. Gbogbo Quran tó fẹ́ há sórí yẹn, gbogbo sọ̀rọ̀ Buhari tó fẹ́ há sórí yẹn, gbogbo Muslim tó fẹ́ há sórí, Bulugu Marami tó fẹ́ há, 20% last last. Sórí ìwà ẹ̀, 30%. Ìwà ẹ gbọ́dọ̀ dá débi pé ó kọjá ń bẹ̀ yẹn, ó kọ dé tọ́lẹ̀ tó ti bàjẹ́, ìwọ kọ́ ló bàjẹ́, wàá flush ẹ̀. Ìwà nìyẹn, nítorí pé al-akhlaq ka risk. Abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala kọ́lọ́n kó fún alágbọ̀ọ́yé ju bá a ṣe sọ́lọ́. Asawmu dawwale insaniya na'awi nafusele bashariya. Asawmu dawwale insaniya min da'afi nafusele bashariya. Azawmu yuzakki anfusana haya bi sawmi nunakiha. Asawmu yuzakki anfusana aya bi sawmi nunakiha. Sumu sumu tushfa dunya mimma fiha. Mo sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ ní ọjọ́ sọ̀kalẹ̀ ní ẹ sọ̀rọ̀ àwẹ̀ fún wa. Subhanaka Allahumma bihamdika wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa natubu ilayk. Aqulu ma tasma'un, aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum. Wassalamu alaykum wa rahmatullah. Mo lu extra ẹ̀ má bínú.
Ramadan.